Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀, gbogbo ọmọ Yorùbá. Mo kí gbogbo wa pé a kú dédé ìwòyí. Nǹkan mo fẹ́ sọ lénìí kò, mo fẹ́ ṣe àwọn analysis kankan ni bí Yorùbá Nation yìí ṣe ń lọ. Mo kọ́kọ́ béèrè question pé, do we have a leader or not? Is our leader is on the same page with the Yoruba race or with the Yoruba Nation? Are we fighting for the same goal? Ṣé ibi kankan náà la jọ darí kọ? Ṣé nǹkan tí ọmọ Yorùbá fẹ́ la jọ ń fẹ́? N tó fẹ́ sún mi wá ṣe fídíò yìí lénìí nìyẹn. Analysis mo fẹ́ ṣe. Bí èmi ṣe fi ọgbọ́n ọmọdé tèmi wò ó, mo dẹ̀ ṣe ń rí. Èmi rí pé ó dà pé goal kankan náà kọ́ la jọ ń jà fún. Goal wa yàtọ̀. Orúkọ kan náà la jọ ń pariwo, but intention wa yàtọ̀ síra wọn. Intention àwọn tó fẹ́ gba Yorùbá Nation. Intention àwọn tó pé wọ́n ń play game tó ti mọ́ra. Wọ́n yẹn máa kó wa sínú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Bí èmi ṣe rí nìyẹn. It's two. Ìkan fẹ́ kó wa lọ oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ìkan fẹ́ yọ wá kúrò nínú oko ẹrú pátápátá. Pátápátá. Bí èmi ṣe rí nìyẹn. Tí n bá wò ó, ká tiẹ̀ kọ́kọ́ wo, ká wo level of leadership skill. Tí mo ti sọ nínú show pé we are lacking that, this capability, ó dẹ̀ hàn. Then mo dẹ̀ rí pé àwọn sign tí èmi rí, mo rí sign yẹn dàbí sign bí politician ṣe máa ń ṣe. This is not a, will I say a fighter or a revolutionalist or something like it. It's not the same. Pé èèyàn ń ìjàngbara, mi rí this sign of leadership nínú Yorùbá Nation campaign tá à ń ṣe, movement tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. I will direct my this thing direct. I don't mean, I don't want to disrespect bàbá wa ní, bàbá tèmi ní Professor Banji Akintoye pẹ̀lú igbákejì wọn, Professor Wale Adeniran. I have to question their loyalty. I'm the kind of person I question loyalty. Mi ń ṣe àwọn tí wọn kì í question loyalty rárá. Mo ti sọnù láṣọ lọ́dọ̀ jí bàbá wa ìjìnlẹ̀ náà. But mo rí bó ṣe ń lọ ẹ̀, mo rí pé it's getting out of hand. Tá bá tètè sọ̀rọ̀ nípa ẹ̀, ó máa fa ìfàsẹ́yìn. Ó ti fa ìfàsẹ́yìn, ó ń fa ìfàsẹ́yìn already. I'm going to see everything out bí mo ṣe rí. Eléyìí tí ò bá dá ń bẹ̀, tó bá rí èèyàn sọ pé eléyìí wrong, I will just still come out and say it's wrong. But eléyìí tèmi rí is, I mean, it's something you can always go into the past videos and everything and see from tó wà ní media domain. Mo rí pé bàbá wa, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Bàbá Banji Akintoye. Ó dà pé ọwọ́ tán fi wo Yorùbá Nation yẹn, ọwọ́ táwọn fi ń gbé wọn yẹn kọ́ ní Yorùbá Nation fẹ́ bá wọn gbé. Ó dà pé ó ju capacity wọn lọ. Ó ju capacity wọn lọ. Then my bóyá intention tí wọn ó yàtọ̀ sí nǹkan tí àwa ọmọ Yorùbá fẹ́. Ó kàn look similar ni, but kò ń ṣe kankan náà. Bí mi ṣe rí. That's my own observation. Ká bẹ̀rẹ̀ ńgbà tí movement yìí bẹ̀rẹ̀. Àwọn ibì kan wà máa yìí cover ẹ̀ up, kò tí ń ṣe nǹkan tí màá gbé síta ń sìn. Because a kàn ń gbọ́ pé Yorùbá Nation, Yorùbá Nation, bàbá wa Banji Akintoye, everything just pop out like that without no, everything just come from nowhere. That's just the way I see it. Kò bàbá wa Sunday Igboho lèmi rí. First, tán liberate wa, tán là wá lójú pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation. Pẹ̀lú nǹkan bó ṣe lọ, because gbogbo àwọn bàbá wa yìí wà ń bẹ̀ tẹ́lẹ̀, they were just living in that condition until tí Sunday Igboho tó jáde. Kó tó pé Sunday Igboho bẹ̀rẹ̀ sí pé no, this thing cannot be going on. Ibẹ̀ la ti ń rí gbogbo àwọn tó kù tán pop up tẹ̀lé, ibẹ̀ ni bàbá náà ti jáde. À ń rí gbogbo ẹ̀sùn yẹn, kò sẹ́ni tó jáde, Gani Adams ò jáde. So everything was just as usual, bọ́n yẹn máa ń ṣe. But Ìgbòho ló break ìjì nìyẹn pé no, this thing must be stopped. So Ìgbòho ní First person tèmi rí tó ń lead wa. But ìgbà míì tó máa sọ pé àwọn ọmọdé ẹ lọ bá gbà, ẹ lọ bá gbà, òun ló fa sún wa débi tá wà lénìí. But wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ ìfẹ́. Ṣé ń get? Nígbà tí okay, ó dẹ̀ ti rí bẹ́ẹ̀ nìyẹn, NINAS or no NINAS, gbogbo ẹ̀ mọ́ra wọn, bàbá dẹ̀ ti ń ṣe, which everybody, okay, bàbá wa, I mean, is learned, he knows a lot, pé wọ́n mọ much, wọ́n kà, ọ̀kàwé ni wọ́n, ọ̀mọ̀wé ni wọ́n, nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. So that's my own belief. Nígbà tí Yorùbá yẹn bẹ̀rẹ̀ 3 years ago, that's my own belief. But unfortunately now, mo rí pé it's not what I'm thinking lèmi ń rí nsìn. Nígbà tí mo find out dáadáa, tí mo rí details, mo dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ nsìn. First, mo rí pé NINAS, wọ́n ti kọ́kọ́ so mọ́ NINAS, which I don't know about NINAS before, but through pé wọ́n ṣe nǹkan pẹ̀lú NINAS ló jẹ́ tó rò pé okay, maybe they know what they are doing. But at the end of the day, I find out they don't know what they are doing. Then àwọn tó ń bá wọn ṣe UNPO ńgbà yẹn, tó jẹ́ àwọn ọmọ ilẹ̀ Yorùbá tó ń bá wọn ṣe gbogbo àwọn òwe yẹn ńgbà yẹn, gbogbo wọn ò sí níbẹ̀ mọ́ sí, gbogbo wọn ti withdraw. Mo lọ wo, what are the reason, kí ló mú àwọn tó ń ṣe Yorùbá Nation, tó ń bá wọn ṣe gbogbo document UNPO ńgbà yẹn, báwo ni gbogbo wọn ṣe withdraw, kí ló fà á? Because wọ́n á rí pé gbogbo àwọn ọmọ Yorùbá tó pé tó ń já kíkanjú, tó ń dìde ńgbà yẹn, gbogbo kan dìde withdraw ni, gbogbo kan withdraw, gbogbo kan withdraw, kankan ṣáà mi, I don't know what is going on because I'm not among them. Mi ì dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀. Mo kàn ní pé wọ́n withdraw, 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 ilé withdraw. I don't know if àwọn ta kan rí àwọn tó ń polówó politics fún wa nígbà kínní, làwọn là ń rí tán head ń sìn, gbogbo wọn, gbogbo wọn ayé bí odó, gbogbo wọn pátápátá, gbogbo wọn àtòsíní, gbogbo wọn tó ń polówó politics fún wa nígbà yẹn, gbogbo náà wá kó sí as head. So àwọn tó bẹ̀rẹ̀ kínní lábẹ́lẹ̀ tá a mọ̀, àárí wọn mọ́. I don't want to mention their name because I don't really know them actually, but I find out who they are. That's just the point. Mo rí pé àwọn yẹn náà àárí wọn mọ́. Then mo dẹ̀ rí pé àwọn ọmọ Yorùbá àti náwó sí ìdí ká gba Yorùbá Nation yìí gan, àti náwó sí díẹ̀ gan, both home and abroad. But mo wá rí gbogbo, mo máa wo mọkànlélá, mo wá wo pé mo ní pé there is nothing to show lórí gbogbo àtowó àti ìrìn okùn, nothing to show off, nothing. Pẹ̀lú àwọn ẹgbẹ́ tí bàbá wa dálẹ̀, ẹgbẹ́ ìlànà, a lot of money have been squandered, a lot of money tí ò l'account, tí ò sí transparency lórí ẹ̀. Ọ̀tọ̀ ni kàn fi 10 million kàn fi ṣògùn. Ṣé babaláwo ń ṣe receipt ni? Rédíò, gbogbo yẹn lọ bá yẹn lóríṣiríṣiríṣiríṣi, bá lọ́ọ̀yà, owó lọ́ọ̀yà ńkọ́, gbogbo ẹ̀ mọ́ra wọn. Kéèyàn bíi 10 máa sanwó léèyàn kan, kéèyàn bíi 20 máa róúnjẹ sínú fíríjì kan. Tí mò ń sọ yẹ kó yé yín, kí ẹ máa sanwó owó léèyàn kan, èèyàn 10 kó máa sanwó léèyàn kan for long time, bíi 2 or 3 years, 2 years, 1 year, táwọn èèyàn ń san káàkiri káàkiri báyẹn. But kò sówó yìí náà ni issue every time. That's what I notice. No accountability, no transparency. Èmi dẹ̀ rò pé Yorùbá Nation gbà tán bẹ̀rẹ̀ with no mindset, with no accountability, with new spirit ló yẹ kó jẹ́. But ẹ̀ pé ńgbà yẹn náà a máa ń wà gullible little. Àwọn bàbá wa wọ́n mọ ohun tó ń ṣe, wọ́n wà educated, wọ́n gbàgbọ́ àwọn ọ̀jọ̀gbọ́n ló wà ń bẹ́ẹ̀, gbogbo wọn àwọn intellectuals wa náà sọ̀rọ̀ àná wà okay. But mo rí pé bẹ́ẹ̀ kọ́ lórí. I think I made a mistake to believe myself on that kind of level pẹ̀lú bó ṣe ń lọ yìí. So nígbà tí gbogbo ẹ̀dẹ̀ ti tán sí Kútọ́nù, nígbà tán tí bàbá Sunday Igboho tán wà ní Kútọ́nù, kan tó release, kan tó di pé wọ́n jáde, mo yẹ sọ oríṣiríṣi ti lọ, oríṣiríṣi owó tán dá gbogbo ẹ̀, but no accountability. It's a shame. Mo ń question leadership wa ni o. Mo tọ́ mo sọ, mo ń question leadership ni mo ń sọ yìí o, because àwọn tó fẹ́ gbalẹ̀ tó à ń wá leadership tó máa wà transparent, tó dẹ̀ máa bá wa sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ máa listen pé nǹkan tó bàbá yẹn sọ òótọ́ ni, nǹkan tó obìnrin yẹn sọ òótọ́ ni, nǹkan tó ọmọdé yẹn sọ òótọ́ ni. Everything has died down.
Bàbá Sunday Igboho, wọ́n ti mú ọmọlẹ̀ ní Kútọ́nù. Bàbá wà ní Kútọ́nù, struggle struggle, dáwó dáwó la ṣe through, dáwó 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 dáwó, like almost one year. Dáwó dáwó, owó iyebíye, but nothing to show off. Aláwọn táwa mọ̀ pásán tẹ́pẹ́ àwọn sanwó lọ́ọ̀yà wà, táwa mọ̀ pé àwọn sanwó lọ́ọ̀yà. So I'm holding our leadership and ìlànà pẹ̀lú gbogbo intransparency tó ń ṣe ní gbogbo period yẹn, because wọ́n ní tí wọ́n bá máa kọ́lé, tí foundation bá ti da, tẹ́ bá parí ilé yẹn, ilé yẹn máa wó gbẹ̀yìn ni. Yes, ilé yẹn máa wó gbẹ̀yìn. Me challenge, I'm just proving that point ni. I don't need nobody to come and show me receipt or I don't need that. But mo fi láti ṣàlàyé fún àwọn Yorùbá pé there is something wrong somewhere with our leader, the capability of our leader. Something is wrong somewhere. Injustice is wrong somewhere. Ẹ jẹ́ ká fura. I'm going to lay out the whole point bí mo ṣe mọ̀ sí mo bá yẹrí sí ilé tí n bá rántí màá sọ, because I don't write things down. Ìyàwó Onítìrí dìde. Turn the whole table round. Ó bá bàbá ń bolẹ̀ dé. Kí ni structure tó wà ńlẹ̀? Before ìyá Onítìrí dé, àwọn kan tí wọ́n ti provide structure, wọ́n ti bring the idea pé let's do a structure tí kò work, tí wọ́n ṣe. So ìyá Onítìrí dé, wọ́n bí bàbá, is there any structure on ground? There's nothing on ground. Okay, this is what I'm going to do. I'm going to write all this country, over 100 countries. Ìyá yẹn write. Ó dẹ̀ ní bàbá, mo ń ṣọ̀tì náà, ó dẹ̀ ní bàbá, write to this place, that is from May this year, write to Buhari till August kó tó di pé bàbá kọ letter. And this letter must not be dated. This letter must not be like one power. No, we want our nation, but not to say Fulani à ń bá Fulani jà, àwọn Fulani ń kidnap wọn ṣe. No, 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 no. We are writing that we want our whole nation, it should be recognized. But later, nígbà táwa kà, it was not what's supposed to be in that letter. Ó ṣe nǹkan tó yẹ kó wà nú ẹ̀ nìyẹn. And the letter was dated. We supposed not to be dated. Èmi á sọ fún yín, ibẹ̀ ní fúra tí ń wáyé. Okay, nígbà tó bá kọ́kọ́ lẹ́tà ní May, toward around August náà ẹ̀ṣẹ̀ ń kọ lẹ́tà or something like that. If I don't maybe I may make mistake with the month, but it's over 2 months or 3 months kan tó kọ lẹ́tà yẹn. Ẹni yìí kò kí ṣe kó bóyá ẹ sanwó fún nítorí náà fẹ́ ṣe fún wọn ẹ̀ ní respect ni Onítìrí gbé wá fún yín tó fi wá bá yín. She can do it alone, she can do it alone. Ṣebí Gani Adams ń ṣe tiẹ̀, àwọn míín ṣe tuntun wọn tán gbé wá bá yín. But mo sọ pé ọmọ Yorùbá náà pè ní ọmọlúàbí ni, òun ni ìyàwó Onítìrí ṣe yẹn. Ó dẹ̀ gbé wá fún yín gbogbo àwọn process tó ń ṣe. Most of them, leakage pọ̀ gan. Mo ti sọ lórí show mi, leakage pọ̀ gan. Ìyá yẹn dẹ̀ ń fọgbọ́n withdraw pé, well, it cannot go on like that. The leakage ti pọ̀ jù. Ibi tí ìyá yìí tó ń bá ìyá Onítìrí mo ń sọ, tó ń bá bàbá communicate dé, he told bàbá, bàbá should change his phone. You have to change your phone. Let me do the job. Change your phone. There's a lot of people, àwọn èèyàn tó ń sọ̀rọ̀, wọ́n leak nǹkan jù. Change your phone. They've cloned your phone so that nobody gets what is going on. Baba refuse. Baba refuse. Ìyá Onítìrí sọ lórí live show mi, mo rí live show tó ń ṣe bẹ́ẹ̀, ọ̀dọ̀ bàbá wa ìjìnlẹ̀ náà ni. Baba refuse láti change fóònù wọn. Wọ́n dẹ̀ tún fún bàbá ní information pé àwọn kan ń bọ̀ wá o, tó ń bọ̀ wá kí yín láti Èkó, ẹ má gbà wọ́n lálejò. But all in vain. Ó ní Dr. Oríire yẹn, màmá sọtọ́ fún yín, ó ní Dr. Oríire yẹn. But at the end of the day, ṣé gbọ́n Dr. Oríire yẹn, wọ́n wá mess up everything up ni, and àwọn Dr. Oríire ò parọ́. Wọn ò parọ́ pé wọ́n fún wọn lóyè, wọ́n fún wọn sí position. But ìyẹn kọ́ ni issue.
Mo láyé sọ pé bàbá wa ti dàgbà, but ibi gẹ́rẹ́jẹ́ la ti ń bá gbà. So ibẹ̀ lèmi ti ń fura pé there is something wrong. This is not the same mission we are fighting for. We want our own nation, but mo ní pé kíní ẹ̀ wọ́n kàn ṣáà ń cut ẹ̀ wálẹ̀, kíní ẹ̀ wọ́n kàn ń gé wálẹ̀. They don't let it get progressive. Tẹ́nìkan bá tí tó bá progress, wọ́n á fà padà wá sẹ́yìn, wọ́n á fa delay tactics. Mo wá observe, mo wá observe, mo wá ní okay, mo ṣe ní fẹ́ ṣe fídíò ìjáde pé okay, I've seen enough. I should be able to say something about it. My analysis on what is going on in Yoruba nation. Wá di ẹ yóò pe bàbá wọn, á bẹ̀rẹ̀ sí ní pass allegation lórí woman yẹn, lórí ìyàwó Onítìrí. Kò pé bàbá, kò ṣe kinní kan, kò ṣe kígbá, kò ṣe gbà. Ṣẹ́rí, ẹ jẹ́ n fún yín, I will leak one big secret out. Ṣẹ́rí, ìyá Onítìrí, ẹ lè pè wọ́n, you can't. Wọ́n sọ pé tẹ bá ń fojú di obìnrin, àwọn lè smart, she's smart. Mi ì fi gbé wọn ga. I see she's smart. Ẹ gbà mí sọ fún yín, tèmi òjọ tàná ni. Mi ì fi wá fi gbé, mo rí ní mo rí, mo confirm ẹ̀. Ó ní bàbá ṣe ń sọ pé àwọn ń pe màmá, màmá ò gbé call. Ṣe pé tí màmá tẹnìkan bá pe màmá, wọ́n á connect bàbá mọ́, ó jẹ́ mẹ́ta. Tẹ́ bá lọ ṣọ́ screen phone number yẹn, ẹ máa rò pé ti ní nọ́mbà ẹni náà lọ́wọ́ ni. Tó ń pè ní self guiding, that's security wise smartness nìyẹn. Ó ní bàbá ṣe ń pariwo pé àwọn ń pe màmá, you can't call her like that. Àwọn lè ti mature gan, wọ́n ti sún gan. Their level of thinking, the way they do stuff is different. The way she do stuff is different. Mi ò fi wá bò, but I don't want to go to that side. That's just little part. Òun ni mo kàn mọ́mọ́ sọ yẹn tó fi ń sọ pé màmá ò gbé call, but wọ́n ń fi yẹn create problem nítorí pé wọ́n mọ̀ pé nǹkan tí ìyá yẹn gbé dání is genuine, because ọ̀nà tó ń gbé gbà, they were surprised bí nǹkan ṣe move on. Tí nǹkan bá ti wà mọ̀, tẹ́ bá mọ̀, ẹ máa farú èèyàn bẹ́ẹ̀ mọ́ra. Mo ti sọnù show mi bíi three four shows tí mo ṣe sẹ́yìn, ẹ farú èèyàn bẹ́ẹ̀ mọ́ra. But èmi wá notice ní sí pé ó dà pé the same mission kọ́ ni lájọ ní, the same mission kọ́. Tó bá jẹ́ Yorùbá nation ni tẹ́lẹ̀ rí pẹ́ẹ́lí náà gbé Yorùbá nation dání, kí ló dé tẹ́ ń fa ọlọ́wọ́ ẹ̀ sẹ́yìn, tẹ́ ń fa ọwọ́ ẹ̀ sẹ́yìn? She open account. Ẹnì kan lọ wọ́ account yẹn wálẹ̀ ní òmìnira account. Ara point kan ni mo sọ fún yẹn tí mo sọ pé ó dà pé mission tí àwa ọmọ Yorùbá àtàwọn tó ń lead wa, ibi ó dà pé ibi kankan náà kọ́ la kọrí sí, ibi kankan náà kọ́ la kọrí sí. Check it, ibi kan náà kọ́. Ìyẹn tún lọ báyẹn. Wọ́n kó gbogbo àwọn media síta, kọ́ bẹ̀rẹ̀ sí ní lash màmá. Ó kí ni reason tó ń fa yẹn? Àárín yẹn ni mo ń fẹ́ find out. Ẹ máa gbọ́ màmá, the reason ni ò yé mi, reason yẹn ṣe ń yé mi ń sìn ni pé kí ló ń fà tí àwọn media Yorùbá, ṣé wọ́ọ̀dù àbí wàhálà náà ń pè wọ́n, wàhálà media yẹn tó ń bùyọ ní tìrí tẹ́lẹ̀ pé wọ́n ní ara àwọn leader yín, ah, and she have done something tẹ́yìn ò lè ṣe tẹ́lẹ̀ rí. Gbogbo step tó take kò ṣe tẹ́ rí ń bẹ̀ kẹ́tẹ̀ yẹ pé ń deny ẹ̀, but àwọn kan lẹ́tí jọ wà tó ń tiẹ̀ ṣe wọn kan tẹ́pẹ́ àsanwó dídá ní kura, nothing move, everything stagnant. But this woman came, she made changes. Ẹ̀yin media ẹ̀ wọ́n á kó gbogbo yín, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ. So ta ló rán wọn tí ò bá kí n ṣe lórí ibẹ̀? Ibi tẹ́ fún mi pé lórí ibẹ̀ ni ló rán wọn. Wọ́n ní fi tí olórí méjì bá ń jà, àwọn ọmọdé bí òun sọ̀rọ̀, but tí nǹkan náà olóyìn bá ní pé ẹbú ẹbú, tí gbogbo wọn bá ti bẹ̀ sí mi, ẹ̀mẹ̀ pé lórí yẹn ló ń kọ́ sí gbogbo wàhálà. Because mò ń wò pé kálẹ̀ mi jó lórí ni táwọn media yẹn wà lọ́ndà mi, kò ń ṣe àbòsí nìkan mò ń sọ ń sìn.
Ó yẹ kí n kọ́ pé no, nǹkan tẹ́ ń sọ yẹn, ẹgbẹ́ gbọ́dọ̀ sọ mọ́. Mo ti sọnù ṣé pé mo ti sọ pé wọ́n gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, but bàbá refuse. Bàbá ò ní kán stop nǹkan tó ń sọ, nǹkan tó ń ṣe. Èmi tún expect bàbá kó máa communicate pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Bàbá ò communicate pẹ̀lú àwọn ọmọ Yorùbá nígbà tó ń kọ lẹ́tà sí Buhari. Èmi expect kó wọ́n sọ ń pa lẹ́tà yẹn, but wọ́n bọ́ta kó máa attack Onítìrí làwọn náà support. Mo fi rí pé bàbá mọ̀ ń pa kan tí àwọn Yorùbá world media àbí wàhálà media tó ń ṣe, bàbá mọ̀ ń pa ẹ̀. It's just glaring and clear. Kàtà wá gbà pé first one mistake ni, pé bàbá ti dàgbà, bàbá kàn filẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́, tí Onítìrí bá sọ̀rọ̀, bàbá will be pushed out, bàbá will come out, because wọ́n náà push yàn out. Ń tẹ́ni náà tó náà fẹ́ ṣe náà ló ń ó ti wà nóun náà láti ṣe ní tẹ́lẹ̀ o. Ẹ má gbàgbé yẹn o. Wọ́n ní ẹ tó fẹ́ jalè tẹ́lẹ̀, wọ́n wá ní kó jalè, ó wá jalè. Ẹ kó lè yẹn kó wà nóun náà tẹ́lẹ̀ ni. Yes, a sòtọ́ fúnra wa. Mo sọ Yorùbá sìn, we're going to question your loyalty. We're not going to accept anybody kó kàn máa tì wá anyhow or fake us. Nígbà tó yá, ó tún dé lẹ́ẹ̀kejì, wọ́n tún jà, wọ́n tún ṣe gbogbo ẹ̀, wọ́n gbébọn, wọ́n tún gbébọn síta. Bàbá jáde, owó fídíò yẹn, àwọn tó kàn ń jà yẹn, wọ́n tún ní kàn ṣètò ẹ̀ kọ̀ọ̀kan báwọn yẹn mẹ́ẹ́n. So nínú gbogbo fídíò yẹn, and that's what tí bàbá wa lè sọ nìyẹn. Wọ́n ń bú igbá kẹta yín àbí igbá kejì yín, you don't even caution pé what they are saying is wrong, what they are doing is bad. You don't condemn it, you condone it. That's what you did, Baba. It's wrong. Professor Banji Akintoye is wrong. You are wrong, sir. With due respect, you are wrong. Amoto, we know what is right, right from left, or right from wrong. It's not fair. Àwa ń wá ẹ tó máa fún wa ní good sample. Àwọn Yorùbá ń wá, àwọn youth wọ́n ń wá ẹ tó máa jẹ́ leadership tó máa fún wa ní good sample tó lè emulate náà ń wá. Àfẹ́rẹ́ tó máa create division. Why you after this woman? Èyí tó bá jẹ́ pé the same Yorùbá cause tẹ̀ ń ṣe ni wọ́n bá tẹ̀yìn mọ̀, ẹ ṣe máa continue line ọ̀dọ̀ yín lọ. Mo ti sọ lórí show mi, ẹ ṣe máa continue ẹ filẹ̀ kó máa ṣe tiẹ̀. I did twice video on that, but that's not the issue. Ẹ kàn ń tackle woman yẹn sí for one reason, me tí mo reason mo á get mo ẹ̀ṣẹ̀ ń get it. I'm going to say everything out today. Nígbà tó yá, mo ń brief ẹ̀ now, little little, they are proof, they are proof. Nígbà tó tún yá, igbákejì wọn, which is Professor Wale Adeniran, àwọn náà kọ àwọn point point. Ó dà kí mo sọ lórí show Ìjìnlẹ̀. Let me see if I can see have it on my phone here. Mo sọ lórí show Ìjìnlẹ̀ tó ń sọ pé ibẹ̀ ni mo ti ń rí turning point gbogbo wàhálà tó ń nira mọ́ ìyá yìí. Mo ti ṣèwárí reason tó fi ń kanra mọ́ ìyá yìí. Ìyá yìí, wọ́n ti rí pé fact wà lọ́wọ́ ẹ̀, ó máa ṣe nǹkan tó fẹ́ ṣe, but wọ́n sọ pé intention oníkálukú lórí Yorùbá Nation ó yàtọ̀ síra wọn. Màá fún yín fact. Nígbà tí igbákejì wọn tó ní I'm speaking on be òun náà sọ pé I'm speaking on behalf of tó ń sọ yìí, on behalf of Professor Wale, Professor Banji Akintoye. That's what Professor Wale Adeniran said on that show lórí lórúkọ tó dùnà ìgbáradì, pé he is aware of it, pé ńgbà tá a bá kọ́ lé gbogbo Fúlàní jáde tán ká tó lè béèrè òmìnira Yorùbá. Mo kọ́ wò, mo ti sọ lọ́dọ̀ Ìjìnlẹ̀, lórí show Ìjìnlẹ̀. Nígbà tó ti àwọn tún ní ẹnìkan tí mo sọ pé ó wà ní Canada, Mr. Ọlá, tó sọ pé a gbọ́dọ̀ involve gbogbo everybody pátápátá pátá. Wọ́n dẹ̀ kọ support position, pé wọ́n support ẹ̀, pé I and Professor Akintoye support this position, pé ká inform gbogbo àwọn councillor, káwọn yẹn, àwọn tẹ́ pé wọ́n wà nílẹ̀ Yorùbá tó ń pọmọ Yorùbá tó ń sọ̀rọ̀, káwọn àyẹ̀ṣẹ̀ máa dúró dà wọ́n yẹn kán pààrọ̀ Yorùbá tán. Ẹ má dìímú àwọn ọmọ Yorùbá fẹ́ kẹ́ má dìímú. I'm gonna open up a lot of stuff. People don't like it, but it's just a fact. Nígbà tó tún yá, wọ́n tún ní a tún lè dúró tí ó dìgbà tí Tinubu bá lu, bóyá tó bá lulẹ̀, àyẹ̀ṣẹ̀ máa ṣe Yorùbá Nation.
Wọ́n tún yà, wọ́n tún ní àwọn olówó wa náà tí ì dá sí, tó má bẹ̀ sí ní dá sí. Àwọn olówó tó ń wà ń bẹ̀, tó ń wà ń bẹ̀ tí yà ń jọmọ Yorùbá, tó ń dìde, tó ń sọ anything. Ṣé Tinubu tẹ́ kó balẹ̀ ayé Yorùbá jẹ́, tó bọ ayé ọmọ Yorùbá jẹ́, tó destroy both education and everything, tó jẹ́ inú bẹ̀ lẹ́yìn gbogbo yín náà jọ wà tẹ́lẹ̀, because ẹjọ́ wà nínú Afẹ́nifẹ́re ni gbogbo yín àti Tinubu tẹ́lẹ̀, kó tó di pé ó divide Afẹ́nifẹ́re, ẹ̀yin pẹ̀lú bàbá ẹjọ́ wà pọ̀ ní ẹ̀yin àti Tinubu, gbogbo yín pátá ẹjọ́ wà nínú Afẹ́nifẹ́re ni. Tinubu ló divide yín. Àwọn Afẹ́nifẹ́re kan wà tẹ́ pé ti Tinubu náà ṣe, àwọn Afẹ́nifẹ́re kan wà tẹ́ pé group tí yín àti bàbá Ayọ̀ Adébánjọ, ẹ̀yin àti Adébánjọ ẹja ní gbogbo ẹ̀ fi túká, ló fi dọ̀rọ̀ Yorùbá ẹ a máa gba Yorùbá bọ́n yẹn máa ń ṣe tẹ́lẹ̀ tó máa fi nọ́mbà federal government. So the tension is completely different. The tension is completely different. Mo yẹ̀ ṣe ń rí ni. Mo tún wá notice, mo rí pé gbogbo àwọn media wọn yẹn, wọn bàbá Sunday ó ní tó àwọn máa lead the rally, and he has said it long time pé òun máa ṣíwájú kan rally, òun ló máa lead the rally. He's ready. He said it at the beginning, like a year or something ago ló ti sọ. Wọ́n rí pé wọ́n wá ń play game Sunday o, Unity o. They put Sunday in a bad situation, inconvenient situation náà gbé bàbá yẹn sí. But bàbá yẹn ní làákàyè, lásòtọ́ fún yín, bàbá yẹn ní làákàyè. Ní ìpọ́nlé, I don't know him, but ní ìpọ́nlé, but I see pé ó ní làákàyè. Ọmọ àgbà ni. Tabalẹ̀ ọmọ àgbà, ọmọ tó ní wisdom ló ń jọ ọmọ àgbà, kò ń ṣọjọ́ orí. Nígbà tó yá, àdẹ̀ tó wá ń wo gbogbo ẹ̀ lọ pé kí ló ń ṣẹlẹ̀, báwo ni gbogbo ẹ̀ tún ṣe rí báyìí? Ló wá di pé àwọn media wọn fẹ́ polówó mega rally. Ẹ bá rí nígbà tó táwọn media yẹn tó ń bá yẹ Onítìrí tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n sọ ẹ kọ́ má pa Sunday Igboho, kọ́ má gbé jáde, kọ́ yorùkọ Sunday Igboho kúrò ń bẹ̀. Plan work ni. So plan work, wọ́n á rí pé the same mission kọ́ la wà. Wọ́n kàn ń lórúkọ Yorùbá nation ni, but it's not the same mission. We're just using the same name pé à ń jà fún Yorùbá nation, but intention titi wọn ó yàtọ̀. Intention titi wọn ni pé kán kó wa padà. Bí ọ̀sẹ̀ mi ti gbọ́, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀. Àwọn ọba kan wà tó ń sanwó tó every month náà ń sanwó. Ariwo kò sówó yìí náà là ń gbọ́ kiri. Kò sówó, kò fíríjì wọn empty, kò sówó lé, ariwo yẹn là ń gbọ́ kiri. Àwọn ọba wa kan, àwọn ọba lálùbáríkà nílẹ̀ Yorùbá, oṣooṣù náà ń sanwó yẹn. Bò mo forúkọ bò wọ́n láṣìírí. Mo fẹ́ kí ẹ̀yin ọba ẹ ṣí gan. Kò sí pé àwa náà mọ̀ á mọ̀. Yes, I will say the truth. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba yẹn. So gbogbo wọn tó ń gbégbá bára kiri, tó máa sọ pé àwọn wọnú fíríjì bàbá omt, àwọn òrówó lè sọ yẹn, ẹ stop ẹ, ẹ yẹ fi gbowó mọ́, ẹ stop ẹ. Mo ní àwọn evidence, mo láwọn èèyàn lọ́wọ́ wọ́n sọ tó proof wà lọ́wọ́ mi. Ẹ stop ẹ, ẹ gbégbá bára kiri mọ́. And that is why I doubt. Ṣé báwo central account ẹ náà, gbogbo àwọn tó wà ń bẹ̀ náà, I don't trust any of them, because àwa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ fi tie wa down. Tá bá kó wa, gbogbo ọmọ Yorùbá, kó wọn sínú basket kan, so wọ́n wá tie owó yẹn down. Wọ́n wá ráyè àwọn old politician yẹn, àwọn bíi family Tinubu àtàwọn ọba oníjẹkújẹ tó ti pínlẹ̀ káàkiri, àtàwọn èrè elite, àwọn olówó wa yẹn náà tẹ́ pé under politics, jágbà ilẹ̀ gbígbà wa, gold, nǹkan kan yẹn. Àwọn yẹn wọ́n wá dè wá mọ́ra, àwa fall into their hand. Àwọn náà máa control wa. Àwọn dẹ̀ fẹ́ control wa, kò ń ṣe nínú Yorùbá nation o. Mo sọ pé intention ni mission wọn ní ká ó yàtọ̀ síra wọn. Àwọn ń lọ sórí regional ní bí tAwólọ́wọ̀ tó fi ń parọ́ láti ibi 62 years tí wọ́n rí ṣe. Awólọ́wọ̀ tó dá regional Lagos ẹ̀, nígbà tẹ́ wà lẹ́yìn ẹ̀, gbogbo yín ẹ̀ rí nǹkan ṣe, àti Ayọ̀ Adébánjọ, gbogbo yín ẹ̀ rí nǹkan ṣe. Ṣé ìsìnlẹ̀ ẹ fẹ́ ṣe? Ẹni tó ní ẹni tó láìdí àti lọ ẹ̀ lè rí ṣe. Ẹ wá fẹ́ kó wa sínú ẹrú nítorí ẹ̀yin ìgbádùn ayé òṣì tẹ̀ ń jẹ́ lẹ̀ Nàìjíríà, ẹ fẹ́ máa jẹ́ lọ nínú regional. Òun ni game tó ń kó wa lọ báyìí. Òun ni mo rí gbogbo delay tẹ́rí tó ń fa delay. Ó yẹ kán ti announce, ó yẹ kán ti declare Yorùbá Nation, but nítorí date tó ń fi sínú lẹ́tà yẹn ló fà sẹ́yìn, ó fọwọ́ aago sẹ́yìn. Yes, òótọ́ ni wọ́n tún ní wọ́n tún fẹ́ kọ another letter míì. Wọ́n fọgbọ́n tì wá lọ 2023, wọ́n tún fẹ́ kọ another letter míì ká lè fi wọ 21 lẹ́tà mi. Ó lè tún yẹ wọ́n tún náà àwọn fún wọn ní one month, àwa tún dúró nẹ́sọ̀. So game náà ń play báyìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, I'm telling you the fact, game ti bẹ̀rẹ̀. Nígbà tí bàbá Professor Banji Akíntóyè wá tó ń sọ pé ká máa lọ gbàdúrà, nígbà tí September 30 tán, tó ní ká máa lọ gbàdúrà fún 7 days. Tá bá gbàdúrà fún 7 days, another one tún wá, ẹ lọ sínú fún 7 days. Tá another 7 days bá kọjá, à ń dúró de lẹ́tà ni. Irọ́, àwẹ̀ bíríbírí ni kẹ́ lọ gbà báyìí, another 7 days. So those game, I have to tell Yoruba people, we have to stop this. The youth have to stand up. The mega rally has to hold. A gbọ́dọ̀ ṣe mega rally yẹn. So mega rally, mo ti ń tẹ báwọn show, mo ti máa sọ pé wọ́n ń try láti block mega rally. Oríṣiríṣi ń lọ lábẹ́lẹ̀ tó ń try láti block mega rally, tó ń threatening lóríṣiríṣi, tó dẹ̀ jẹ́ from àwọn tó ń pariwo Yorùbá Nation yìí náà ni, tó jẹ́ inú àwọn tó ń pariwo Yorùbá Nation yìí náà ni, pé ẹ jẹ́ kó tó bá di next year, tó bá di next year, ẹ à ṣe tó bá tí next year bá bọ́ sí, àtún ṣe ọdún kan sí. You know, they are just fooling us. Ẹ̀yin Yorùbá, I have to open up to you. Ẹ̀yin youth, mo láti sọ fún you have to guys have to stand up. Mo sọ pé hanky panky game tó máa ń ṣe láyé ijọ́ yẹn, òpin ẹ̀ lélẹ́yìí, òpin ẹ̀ lélẹ́yìí, òpin ẹ̀ lélẹ́yìí. Youth, you have to stand up. Òpin ẹ̀ lélẹ́yìí, òpin ẹ̀. Bàbá sọ pé, ìyá sọ pé òpin ẹ̀ lélẹ́yìí. Ẹ̀ wá ń tàn wá wọ 2023. Tẹ́ bá wo lẹ́tà tí bàbá wa ìjìnlẹ̀ náà kọ, ẹ rí gbogbo àwọn setup wọn tán ti jọ plan. Ẹ gba ó ní December gan, ẹ lè declare. Setup ni wọ́n ti mọ̀, wọ́n ti pa kún, wọ́n ti pa lẹ́yìn. Who's fooling who now? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin youth, ẹ dìde o, ẹ dìde. This is the right time, you have to stand up. Àwọn bàbá wa yìí, wọ́n ti ń ṣe gbogbo àwọn game yìí tipẹ́ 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 fáwọn ọmọ Yorùbá. This has to be a stop to it. It has to be a stop to it. Gbogbo wọn kọ́ o, gbogbo wọn kọ́ o. Àwọn kan wà tó jẹ́ ọmọ Yorùbá tó ń wà, tó ń dàgbà, tó ń wà educated, tó ń wà intelligent. Gbogbo wọn mi wọ́n wà against it. Gbogbo wọn withdraw, wọ́n sún sẹ́yìn. But tí gbogbo bá sún sẹ́yìn, à ń lóko ẹrú mi nìyẹn. So all youth has to stand up. Then this mega rally has to hold. Kò sẹ́ni tó lè di mega rally lọ́wọ́, kò sẹ́ni tó lè dá padà. Ògùn Ọlọ́run ni, kò sẹ́ni tó lè di lọ́wọ́. Ẹ máa try, gbogbo ẹ máa ṣubú dànù ní gbogbo yín. Ẹ jẹ́ n sọ fún yín, bàbá Sunday Igboho, kò sí ọ̀n tó gbúdọ̀ ṣe, nǹkan kò dẹ̀ gbúdọ̀ ṣe, nǹkan kò gbúdọ̀ ṣe. Ọbásanjọ́, gbogbo wọn, regional náà ń kó yín lọ. Set up plan wọn nìyẹn. Kò ń ṣe Yorùbá Nation, kò ń ṣe Yorùbá Nation. We want our country. Òun ní gbogbo delay tẹ́ ẹ̀rí tó ń fẹ́ declare yìí. Òun ní gbogbo delay tẹ́ ẹ̀rí tó ń fẹ́ declare yìí. Game ni wọ́n fẹ́ block mega rally. Gbogbo ẹ̀ náà, kò sí ọ̀nà tí wọ́n ṣe. Oríṣiríṣi ọ̀nà náà dá, but gbogbo ẹ̀kọ́ láyé máa sọ. But if they bring it on, I máa expose sí. If they bring it on, we expose more. If they bring it on, we expose more. If they change, we stay quiet. We want cooperation, but if you don't want to cooperate, we are not going to cooperate with you too. Ẹ̀yin youth, ẹ dìde. Ẹ má jẹ́ kán tún kó wa lọ sóko ẹrú. Ẹ má jẹ́ kó kó wa lọ sóko ẹrú. Fàtìlẹ̀ ń gbọ́. Ẹ má jẹ́ kó kó wa eléyìí tá a bá fi lọ okoro eléyìí àti ẹ̀ha pátápátá, because if that election take place, we are gone, we are done, we been slave forever. Màá sọ wọn secret kan. Ṣé àwọn bàbá wa tá à ń sọ yìí, àwọn bàbá gbogbo wọn yìí, these people, they are just selfish human being, very selfish. Àwọn máa ní owó. Ṣé gbogbo àwọn professor tá à ń darúkọ sí, tọmọ tèmi bá ṣe ọmọ tí wọ́n máa kó ríṣẹ́ jọ àwọn ọmọ tèmi lọ, ṣé ìmọ̀ ni? Because wọ́n ti jọ gbà fúnra wọn nígbà politics, àwọn ọmọ náà máa kọ́ pín síṣẹ́ wọn ní fúnra àwọn ọmọ kò dé níyàn. Akàntí sentiment ìbọ́jú ni à ń ti sentiment, wọ́n á dẹ̀ máa gbá lójú, á dẹ̀ gbẹnu sàn. Àsìkò yẹn ti stop ń sìn. Let's stop it. Ẹ̀yin youth, ẹ dìde, ẹ dìde. Tí bàbá wa Sunday Igboho bá ti jáde, ẹ dìde. Tí bàbá Sunday bá ní ó ti yá, ó ti yá nìyẹn. Tó bá ní ó yá, ó ti yá nìyẹn. Ẹ dìde. Ẹ má yẹ kàn jẹ wá máa yé mọ́. Ẹ dìde. The game is over. His game is over for anybody tó máa betray wa. The game is over for you. His game is over. The game is over.
Ẹ lè má tàn wá. The game is over. Ìwà fẹ́ máa kó wa lọ sóko rẹ lẹ́ẹ̀kejì. Òun ni gbogbo àwọn ọba yẹn. Òun tẹ́ bá gbọ́ ọba Òwò kọ́kọ́ sọ pé àwọn ti bá leader wọn sọ̀rọ̀, àwọn ti Yorùbá tó ń àwọn Yorùbá nation leader, àwọn ti bá wọn sọ̀rọ̀ pé gbogbo ẹ̀ ti quiet ń sí. Ọba Ìwó sọ bẹ́ẹ̀. That was 2 or 3 weeks ago. So a lot of things have been going on behind the scene tí èèyàn ọmọ Yorùbá tẹ́ ẹ mọ̀, but I have to come out and put out some points out kẹ́ lè di kẹ́ lè rí kẹ́ lè mọ bí tẹ́ ẹ̀ ń lọ. Ẹ shine your eye. Ètò ẹ̀ náà ṣe bínú wà káwọn ní tó máa gbé òmìnira kan tìyẹn wálẹ̀, wọ́n á crumble gbogbo àwọn tó ń gbé òmìnira dání ní tọkàntọkàn. That's just the fact. Wọ́n tún jà pé kí ló tó ń fẹ́ gbé fún youth, but youth táwọn ń sọ yẹn, àwọn ọmọ títí wọn ò fẹ́ kàn tẹ̀ fẹ́ kọ́ ọmọ tó wọ́n bí gan débẹ̀. Ibi táwọn people tó ń wà tó ń greedy dé. We've been sold out. We have to be very, very careful. Youth, ẹ gbọ́dọ̀ dìde. You have to be this is the last chance we have to I mean to retain our country. This is the last chance. Don't let us listen and be played again as they played us for 62 years. As they played us for 62 years. They have to stop all this nonsense, hanky panky game. They have to stop this nonsense. Ó láti stop ni. Ó láti stop ni. Àwọn youth, ẹ gbọ́dọ̀ dìde. Ẹ lè jayé wọn máyé, ẹ á jayé wọn yé, ẹ wá kọ́ ọmọ yín tí síbẹ̀. Àwọn even tẹ bá kú gan sef, àwọn ọ̀rẹ́ ọmọ yín wọ́n yìí máa bàbá wọn ti ràn mí lọ́wọ́ rí, wọ́n yìí máa fọ ọmọ yín síbẹ̀. Àwọn ọmọ ọmọ tàwa wọn máa ṣerú fún àwọn ọmọ tí ibi tí wọn bí tí àwọn bàbá yìí tí mo sọ pé the way they think with the new generation now is different. It's old way of thinking. Nígbà tí ẹ bá lọ ṣe regional, àwọn Fúlàní máa wà nínú wa. Òkè àwa là ń control kan wa. Ṣé lè rí control ní táwọn Fúlàní kan ti miss mọ́? Wait, after 10 years, Yorùbá Fúlàní ló máa kúnlẹ̀ Yorùbá. They don't see that way. Yorùbá Fúlàní ló máa kúnlẹ̀ Yorùbá. Yorùbá Fúlàní. So báwo lẹ ṣe fẹ́ ní ẹ fẹ́ pín gbà yẹn? Àwọn bàbá yìí, àwọn báyìí, tẹ bá ṣàkíyèsí, they've planned to kill Yorùbá race. Àwọn bá wa pẹ̀lú àwọn leaders wa, gbogbo wọn yìí, Afẹ́nifẹ́re, gbogbo wọn yìí, gbogbo wọn yìí tọ́nà ti tẹ̀lé Awólọ́wọ̀ rí, gbogbo wọn pátápátá. They are killers. They are all killers, gbogbo wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí Fúlàní sí ọba káàkiri káàkiri kìíní. They can't think. Ẹ kàn máa ń sọ pé Yorùbá gbọ́n ni, a kàn gbọ́ngbọ́n jìbìtì, olè, wọ̀bìà, àdánìkan jẹ́ fún a whole race. Over 60 million Yorùbá lè fẹ́ destroy nítorí greediness yín, and you are not living this earth forever. Gbogbo tẹ kójọ náà, ẹ lè kó kọ̀ọ̀kan lọ́rùn. Gbogbo tẹ rò pé kó lè lómi ló máa tún gbà lọ́wọ́ àwọn ọmọ yín. They have to destroy many millions of Yorùbás. Ààrẹ ní pa Ayọ̀ Adébánjọ yẹn tó ní kó máa lọ dìbò fún Ìgbò. Mo wo mi ọ̀nà ní ọmọ Ìgbò ní bàbá ẹ̀ nìyẹn, pa Ayọ̀ Adébánjọ, ọ̀nà ọmọ Ìgbò ní yẹ. The same thing náà, bàbá Òsèǹnì tó head kí náà, wọ́n ní ọmọ Delta Ìgbò ní bàbá òun náà. Ó ló wá bàbá ẹ̀ wá ṣoko ní Kẹ́nẹ́ ni lòun náà máa ń sọ náà náà náà, ibẹ̀ ló dàgbà sí. A máa ṣe Ọbásanjọ́ náà, wọ́n ní àfi ìbò náà ni gbogbo la máa ṣe blood gbogbo wọn. Ṣẹ́rí Yorùbá aláti wake up, especially the youth. See all these old men, they can they me gbogbo capacity wọn láti rí, gbogbo capacity àwọn bàbá yìí láti rí, gbogbo ibi tó ń dá mọ́lẹ̀ ti rí yẹn. Wọn ò lè change, wọn ò lè, kò sí nǹkan tó lè improve náà lára àwọn bó ṣe wà yẹn. Òun la ṣe ń parọ́ pé youth take over, pé ajá ìwòyí ló mọ ewúro ìwòyí lé mú, but wọn fẹ́ gbà. They enjoy this slavery way tó ń fi ń slave wa. Àwọn non slave, àwọn Yorùbá non slave ara wọn jù. Wọ́n lo ará àta fi slave èèyàn fún ìran wọn. Wọ́n lo opportunity Fúlàní ṣe bóun ní Tinubu ṣe pẹ̀lú àwọn báyìí. Wọ́n á lo DSS, wọ́n máa lo àwọn Fúlàní kó máa fi terrorize ọmọ ìran wọn. Ó táwọn bàbá yìí ń ṣe nìyẹn. Àwọn báyìí náà tún tàn wá, tó máa tì wá lọ sóko oró ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin youth, ẹ láti wake up. I have to say this one. I can't put it in my mind and let it go. I have to say it. I said it for them to change because there is time to change. That their mindset has to change. Ibi tó ń lọ yẹn á rí o. Ibi tó ń lọ yẹn á rí o. All those set up á rí. Gbogbo ẹni mo ti sọ fún yín, ara ẹni tọ́jú pé ká dúró kí Tinubu lulẹ̀ náà. Just delay tactics táwọn bàbá yẹn máa ń lò láyé ẹjọ́ yẹn, the same thing ní kò, nothing change. The same method and slavery method, the same thing. Bí kò àgbà tí máa ń wà gullible jù, a máa ń ti gbogbo ẹ̀. Even Káwọn àgbàlagbà kan máa ṣe kan tó ẹgbẹ́ ṣáàfilẹ̀ bàbá ní àgbàlagbà ní òkè nígbà tó jẹ́ àgbàlagbà tó ń dẹ̀ ṣe kan tí ò da, òkè ẹ̀ ṣe gbé kúrò kẹgbẹ́ tó lè ṣe nǹkan dáadáa síbẹ̀. Á ní ká kó àwọn youth jáde, ẹ refuse. Tẹ́ bá wọn tó ń kó fún ọ náà, àwọn tẹ́ pé political dropout lẹ́ṣàjọ gbogbo wọn, àwọn ọmọ tẹ́ pé the same thing, corrupt life, not if you bring wọn up. Ṣé gbogbo ọba tó wà, gbogbo most, kò ṣe gbogbo wọn, most of àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá tí Tinubu fi jẹ, those are political kings. They are thugs, they are thugs, criminal, olè, jìbìtì, kọ́ máa jílẹ̀ gbà, kọ́ máa wa gold. Ṣírú life ta fẹ́ live nìyẹn, ìran ọmọ Yorùbá? The youth, you have to stand up. Ilẹ̀ yẹn, Ọlọ́run dá gbogbo wa síbẹ̀ ni. Bàbá kan wọn bí fúnra yálà ya bàbá kan kó máa ń sọ pé òun máa dictate for ẹ̀yin youth, ẹ gbúdọ̀ dìde. Bí wọ́n ṣe bí iná ṣe bí àwọn náà, they are just privileged, they are just privileged, that's all. Àwọn dẹ̀ wá mọ̀, àwọn ọmọ ọmọ ń fìyà jẹ wá ni. Níbi tí ilẹ̀ Yorùbá dé, wọ́n ti bọ́dà àwọn ṣe gbogbo sí gbogbo àwọn olówó tó wọ́n ń pariwo pé ká dúró dà àwọn bàbá olówó kan kan dúró de wèrè kan, àwọn senate kan, àwọn local government chairman kan kan wá support Yorùbá náà káyọ̀yẹ̀ tó gba Yorùbá nation. What is that? What is that? Kí nìyẹn? We are not a fool. We are not a fool at all. Who's fooling who? Gbogbo owó náà ẹlẹgbẹ́ owó yìí jù. Gbogbo owó tó ta ná lórí Yorùbá movement yìí tó fi dé, no accountability, no transparency, nothing. Ibi tẹ bá ṣẹ́ dé gan ẹ̀ ní wá sọ fún wa. Professor Banji Akintoye, ibi tẹ bá ṣẹ́ dé, ibi tí iṣẹ́ ń lọ, you don't tell us anything, no information. You give us stories, nice, nice stories, good. But what's next? What's going on? Ibo la fẹ́ lọ? Kí ni plan? Bó ló wà nílẹ̀? Every day ọmọ Yorùbá ń kú nílẹ̀ Yorùbá, nothing change. We expect changes. Want somebody will tell us what's going on. Ibo la ń lọ? Ibo la ti dé? Ẹ̀tún wá rẹ́ni tó jàjà tó ń fún wa ní small light, limelight pé ibi tá a bá ṣe máa ṣe rè, bá ṣe máa ṣe rè, ẹ fẹ́ bring it down. Nǹkan tó yé ni màá sọ jẹ irọ́. Mo sọ pé Yorùbá nation, intention oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, irọ́ tọ́lọ́ ń sọ òótọ́ mọ́ wọn lọ́wọ́ ni. But wọn àwọn mọ̀ pé ó yọ Ọlọ́run tó fi ṣe bẹ́ẹ̀ yẹn. I'm telling you, irọ́ tó di òótọ́ ni. Because nobody expect Yorùbá nation will be so wide like this unless God ọlọ́ba mi aláàánú nìkan ló mọ̀. You know what tó fi jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó dùn pásìkò dẹ̀ tó dẹ̀ ni. Ọlọ́run gbẹ̀yìn oníkàkú jáde lọ́tọ̀ọ̀tọ̀ nínà. So why tẹ̀fẹ́ ń tọ́nu tẹ́ ń fọ́ọ̀sì yá yẹn tẹ́ ní lára? Anybody ló lè declare Yorùbá nation. Anybody, kò bá jọmọdé, kò bá jẹ, anybody ló máa declare Yorùbá nation. Anybody. It has to be youth, because this new set of Yorùbá is for youth. Ah, fàgbàlagbà mo, we are tired of them. We are tired of them. They don't know nothing. Ìbànújẹ́ ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Ìwà tí wọ́n fi máa kó wa mọ́ra again, ètò wọn kọ́ lọ sínú oko ẹrú mi kà máa sọ̀rọ̀. God forbid, but I will say the truth. Ẹ bọ́ síta kẹ́ sọ bí ibi tẹ́ bá ṣẹ́ dé, ibi tá à ń lọ. Ẹ kàn ń pẹ̀pẹ́, ẹ kàn ń pẹ̀pẹ́, ẹ kàn ń pẹ̀pẹ́. Ẹ máa yí lẹ́ni, ẹ máa yí lọ́la, ẹ ní sọ̀rọ̀ direct, ẹ ní fún wa níbi tó ń lọ, ibi tó ṣẹlẹ̀ lélẹ̀. Ẹ wò kàkan tún ní ok, àwọn celebrate, àwọn ṣíwọ̀n, àwọn ọmọ Professor Wálé Adéníran. Since then, nothing. Who's fooling who? Come out and tell us what's going on. Me disrespecting you, it's just a fact. Come out, tell us where you, ibi tẹ́ bá ṣe dé, ibi tẹ́ ń lọ, kí ni next one? Àwo ò tí ẹ fẹ́ gbẹ́ ní tìmọ̀ ń sìn. Next one now is mega rally and declaration. We don't want to hear anything again. N tó kàn láti gbọ́ yẹn finally, because since all these 3 years ẹ wà ń bẹ̀, there is nothing show for it. It's just a fact. Kákan máa dáwọ́ nìkan la mọ̀. Dáwó, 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 dáwó. Àmọ́ ìyàwó tó sanwó owó diploma kẹjọ, owó visa káàkiri, nothing happen, no movement. Ọ̀nà ìsanwó yìí náà ni. We are not full o. Tàbá dákẹ́ wípé àgọ́ o. Ẹni pé àwọn youth yẹn ò mọ ni.
Gbogbo ẹ̀ náà sọ náà. No transparent pé ṣe fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá nation lélẹ̀. You didn't show us good example. Taba live on nothing. Ṣẹ́yìn oní sentiment tẹ́ bá ṣọ́ra yín, tẹ́ bá kẹ́ àgbàlagbà ẹ ọmọdé kan ẹ sọ̀rọ̀ àgbàlagbà, ẹ má gbé àwọn adọ́dẹ mi o. If you bring it, I bring it. Máa tún nǹkan tó yẹ kí n tú síta. I will tell all the Yoruba race youth, both men, women, ladies, girl, boy, everybody, you have to stand up. You have to stand up. This mega rally, wọ́n ti fẹ́ panú ẹ̀. Wọ́n tún fẹ́ panú ẹ̀ ń jẹta. Wọ́n kó rẹ̀wẹ̀sì bá bàbá wa Sunday Igboho oríṣiríṣi. Dáhùn tó ń pariwo Yorùbá nation yìí nìyẹn o. Tó ń pariwo Yorùbá nation yìí ni o. Àwọn ni o. Ṣe rí gbogbo game tó ń play, but wọ́n níbi tó ń sọ fún yín regional, wọ́n ti bá wọn bá yẹn, gbogbo wọn, wọ́n ti jọ pàdé àpò pọ̀, wọ́n ti dì síbi kan. It's clean and clear, wọ́n ti dì síbi kan. Ẹ̀rí pé kí ni sluggish gan, ó ń drag ńlẹ̀ gan. Tọ́mọ rẹ̀ pọ́n fẹ́ mí kí wọ́n máa mú ṣọpọ́n fẹ́ni náà wálẹ̀. Ìdúrà náà ṣe sáré drop account òmìnira ẹ̀ kan wọ wálẹ̀, bóyá tún ẹ̀rí pé ìyẹn tún drag kan down gan. Wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní pín email sáwọn èèyàn pé àwọn ti close òmìnira account kan, máa fowó kan lọ máa fowó sí central account. Central account tẹ́pẹ́ ẹ wà transparent, ẹ lè sọ kọ́ tẹ́ fowó ṣe láti jọjọ́ ẹ sọ iye tẹ́ wà ń bẹ̀ kan dì sí ẹ mọ àmọ́ kọ́ tẹ́ fowó ṣe. Come out, come out. Yorùbá nation wants to know. Yorùbá wants to know what you do, what you are doing with their money. Ẹ bọ́ta eléyìí tẹ́ ti jẹ́ tó. Come out. Ẹ máa fi orúkọ lànà oríṣiríṣi gbẹgbẹ, gbogbo nǹkan ti lánà pátápátá. Who's fooling who? I don't blame Mayegun now. This guy was saying it at that time. Gbogbo alábẹ̀rẹ̀ sí ní blame ẹ̀, là ń blame ẹ̀, là ń blame ẹ̀. Ẹ̀dẹ̀ fẹ́ sọ gbogbo adi nuisance kalẹ̀. A ní lajú alẹ́ ò tá a bá rí a máa ṣáyàn àìlà wa sọ ayé sọ̀rọ̀ sókè ní Yorùbá nation tá a wá ń sìn. We not going to let sweep anything under the carpet. It has to be clean and clear. Come out pure, pure and clean to rule Yoruba nation, not dirty with stinking hand. Ẹ lọ bá tún ṣe ni mega rally ẹ máa wáyé, ó máa wáyé pẹ̀lú ògo Ọlọ́run. Because ẹ̀yin ọmọ Yorùbá, game tó ń play ni wọ́n fẹ́ sọ wá di 2023 ni o. Gbogbo eré game eré tó ń ṣe ni 2023 náà fọgbọ́n ti wá lọ o. 2023 náà ti wá lọ, tó ń bá ti wá lọ 2023, wọ́n wá sọ pé àwọn fẹ́ ṣe regional. Tinubu, gbogbo àwọn ọba olèṣì, àwọn olòṣì alórí burúkú aláyébàjẹ́ yìí tó ń rúlù, tó ń jẹjẹkújẹ yìí, àwọn náà yìí máa rule wa lọ nínú regional tàbá wà. Ayé òṣì tó ń máa gbalẹ̀, máa gbẹ́sẹ̀ lé everything, máa pààyàn kiri, tó máa tọ́jà di governor. Ayé òṣì tó máa fẹ́ jẹ́ nìyẹn o. But wọ́n ti mọ̀ pé tá bá gba Yorùbá nation, báyé yẹn ò lè ṣeé ṣe. Òun náà ṣe fẹ́ camp ìyá Onítìrí down, because nǹkan level tí àyẹn ń lọ, ó máa affect wọn. It's just a fact. Wọ́n ti mọ̀ wọ́n pọ̀ tó wa. Àwọn lakọ̀ máa ń wo orúkọ lásán ni, wọ́n pọ̀ tó wa ní Yorùbá nation yẹn, ní gbogbo wa ní Yorùbá land yẹn. Àwọn ọba yìí gbogbo wọn àtàwọn oníjẹkújẹ, wọn pọ̀ tó wa rárá, wọn pọ̀ tó wa rárá. Ẹ̀yin youth ẹ̀dí, wọn pọ̀. Àwọn bàbá arúgbó yẹn, wọn nọ́mbà wọn ò tó ẹ̀yin youth. Àwọn youth gan tó rí wọn ti kọ̀rọ̀ táyé wọn ti bàjẹ́ bí MC lọ́mọ gbogbo wọn yẹn, wọn pọ̀ tó wa, wọn pọ̀ tó wa. Mo wo fídíò jìnlẹ̀ lẹ́nìí, mo wò lé ṣé ní 4th of kí lè wo date tó ṣe, yes, 4th of October lẹ́nìí. Mo rí màá tó ń pè tó ní máa tó ń ṣe furniture, very touching. Àwọn méjì tó ń pè, very touching. Ṣé báyìí fẹ́ máa lọ nìyẹn? Àwọn èèyàn ń kú, leader wo jáde kó tẹ̀ sọ pé òkè nǹkan báyìí báyìí kò dáa, kó tẹ̀ fún wọn ní condolence message, nothing like that. Bàbá ikú tó ní Maryland, nothing like that. Àwọn èèyàn ń kú, nothing like that. Everything was just only taku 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 you need three for nothing. Kí lẹ fẹ́ fún wa gan? Kí lẹ, what do you want to present to us? What do you want to show us? Show us something. Tell us something. We don't want to listen to story and quarrel every time. Ẹ̀yin youth, ẹ dìde o, ẹ dìde. It's just a fact. So ẹ jẹ́ ká ṣáà ojú wa lọ́wọ́ lẹ́nu síyìn síyìn. Ẹ jẹ́ ká wá ṣáà ojú wa. Ìkọ̀kọ̀ gbúdọ̀ ṣe bàbá Sunday Igboho, ìkọ̀kọ̀ gbúdọ̀ ṣe wọn, ìkọ̀kọ̀ gbúdọ̀ ṣe bàbá yẹn. Yes, Ẹ̀yin youth, nǹkan kò gbúdọ̀ ṣe bàbá wa Sunday Igboho. Òótọ́ mo sọ fún yín, kó má di pé ẹ̀dì ẹ̀ ń jẹ̀ fún ara wọn. Òótọ́ mo sọ fún yín, nǹkan kò gbúdọ̀ ṣe bàbá wa Sunday Igboho, because we have two different intentions here of Yoruba. Two, àwọn kan lórúkọ Yorùbá nation, but the intention is not for Yorùbá nation. Yes, but I know Ọlọ́run máa ṣe tó máa fi rẹ̀ hàn, táṣìírí máa tú sí everybody Yorùbá lọ́wọ́, unless changes has to be done. Ah ah, ẹ ṣáná àwọn tó ń tẹ́bí ń pa yín ni, tí yà ń jẹ wọ́n yìí ni. Ẹ wá ń play game ru game báyẹn, delay tactics game nínú mítà wáyé. Go and check everywhere in the whole world. Tẹ́ ẹ bá declare ìlú yín, kò sẹ́ni tó máa bá yín, kò sẹ́ni tó máa support yín. Kó náà fẹ́ wá support yín, ẹ̀ ń dúró de permission nìkan for what? Wọ́n máa hold àwọn as a terrorist gba ẹ fẹ́ lọ divide ìlú onílùú. Ẹ̀bọ̀ ilẹ̀ máa kọ́kọ́ dìde, ẹ máa declare ara yín. Then if anything comes, wọ́n náà ẹ no, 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 ẹ fún wọn lọ́wọ́ ti declare ara wọn and we been recognized. Kí lẹ tún wá again? Wọn mọ̀ pé Unity can go to that level because they don't know. Wọ́n ti kú sọ́nà ní Kútọ́nù now. They don't know what to do again. Àwa rẹ̀ tó tún wá ń gbé wa lọ́sẹ̀, wá ń ṣọ̀tẹ̀, ẹ wá kó àwọn ọmọ onídọ̀tí. Okay, I've said it before. Kí ni Yorùbá tá à ń sọ yìí, kí náà fi yàtọ̀ sí Tinubu? Tọ́ọ̀gì ní gbogbo wọn lò à ń gbébọn ní. You don't even talk of that, you don't even address that. They mention name ẹ̀yin leader tó jẹ́ leader bíi tiyín tẹ̀ sọ pé leader yín, àwọn tó èèrà ìtàn lè gbé báàgì ẹ̀, wọ́n insult and you don't say nothing. It's a shame. It's just a fact. It's a shame. Ibi mo ti wọ́n sọ pé, and you be ridiculing this woman, which is wrong. You made one statement one time, Professor Banji Akintoye, you said it's just one of these girls. How can you say it's just of this girl? This woman, she's grandma. She's not just any girl. Respect is reciprocal. Kò bá jọ ọmọdé, respect ẹ. How can you call a woman with that kind of caliber just a girl? That is wrong. That's why I'm going to challenge your leadership capability. I'm going to challenge it every time. Every time until you do the right thing. But I don't know. I'm not going to push anybody. Èmi ẹ̀pọ̀ náà máa ṣe tiẹ̀ jáde. Nígbà tó lọ́n lo Mósè, Mósè, nígbà tó lọ́n lo Mósè nígbà yẹn, Mósè ò gbọ́ràn. Ọlọ́run ní kó mú ọ̀pá ẹ̀, kó fi la àpáta, kó ra fi là, ó fi bínú, ó là mọ́ gbá omi ẹgọ́ síta, kò mọ̀ pé Ọlọ́run kà á ní pé wàá ó dàpọ̀ ọmọ bàbá yóò ní gbọ́ràn. Nígbà tó tún yá, Ọlọ́run ní pé kó lọ gba commandment, ó tún yá mú, ó tún yá, ó bí tún fi bínú, ó tún fọmọ́lẹ̀ gbá gbogbo ẹ̀ fọmọ́lẹ̀. Òun ló fi jẹ́ délẹ̀ lérí o. Òun ló jẹ́ kó fi délẹ̀ lérí. Ìkan tí Mósè ṣe tó fi délẹ̀ lérí nìyẹn. Ìkan tí Mósè ṣe tó fi délẹ̀ lérí nìyẹn. Kó tó dé pé wá fi Joshua kó gbé wọn délẹ̀ lérí. Orí àpáta ló jókòó sí ńbẹ̀. Orí àpáta níbi tó wà ló jókòó sí, tí àwọn ń wo kílànà lọ́ọ̀kan ni. Ó dà pé story yẹn fẹ́ repeat rẹ̀. That story want to repeat itself. That story want to repeat itself. Ìgbólé tẹ́ ń sọ, tẹ́ ń kó àwọn media tó ń kàn ń pariwo làwùlàwùlà yẹn. I'm not for that. Mi ì ràn gbogbo yín. Go and instigate them. Ẹ lọ instigate wọn wá. Because I have many proof in my hand. Because ibi tágbà bá wà, tọmọdé bá ń méjì bá ń já, ọmọ ń lajà bẹ̀ ni. Ah ah. Ìgìmú jìnnà sórí náà, ẹ wà àwọn tó kú tó ń sọ̀rọ̀ sí Unity anyhow. And ẹ̀yin là ń pè ní front runner Yorùbá nation. Sunday Igboho bó ṣe wá ẹ lè talu máa talu yín. Ẹ̀yin gan ẹnì kan ò lè talu yín máa talu. Mo ti ṣe rí, mo ti talu èèyàn tó talu yín rí, ìyẹn Professor Banji Akíntóyè. Mo ti ta sẹ́ni tó talu máa tú sí lójú. If I know it's wrong. Bọ́lá máa rí pé ibi gẹrẹjẹ tó yẹ ká ti bá gbà, àfẹ́ bá gbà ń bẹ̀. We have to say it out. I'm done with all this sentiment pé bàbá kan, ọmọ kan, àgbàlagbà kan náà, ọmọdé kan náà. If you are wrong, you are wrong. Máa stop video yìí bí. I'm just sending this one out. Ṣẹ́rí òmìnira account new one tí Unity ṣe, ibẹ̀ ni kẹ́ fowó sí. We need that money to support everything, to support rally. Because wọ́n fẹ́ block iná ṣe ń pariwo account tí wọ́n yẹn ń sìn, wọ́n fẹ́ block account yẹn. So àwọn ní àní rówó fi ṣe gbogbo security. Òun sọ pé mission àkọ́kọ́ náà kọ́ la ń ṣe, ibi kọ̀ọ̀kan náà kọ́. Because as an elderly man, Ìgbà tí ìyá yìí ń pariwo Yorùbá nation, the same Yorùbá land náà ló ń ṣe. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ kan tó ṣe pé she's genuine, kan tó ń ṣe ibi tó ń náwó sí genuine ni. Àwọn ilé wà nù cigarette that it's not even this woman. And why you blocking the account? So that means you want the downfall of Yorùbá nation. You don't want our progress. It's just a fact. You only cooking story, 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 story for us every time. At times, I'm a big kẹ bọ́ta kẹ sọ̀kan gidi fún wa. But only here is just to condemn other person, to talk of somebody else. Nǹkan tó kàn wá nílẹ̀ lẹ́ ń sọ fún wa. Nǹkan tó yẹ kán parí lábẹ́ ilé ẹ̀yìn ẹ̀ máa tún máa gbé síta. Àwọn tó tó nǹkan kẹ máa lọ sí ẹni tó tí ẹ̀kẹ́ lọ sí. Òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ, ìjọ kan la máa kú. Àyè gbẹgbẹgbẹgbẹ jágbàjàgbà yín lọ jàre, mi ò ráyè òṣì yẹn. Ah, ẹ̀rẹ̀ wá fẹ́ sọ ilé ayé ẹ, àgbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, àgbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. That same tactic. Ẹ bàbá wa ti sọ̀rọ̀, gbogbo yẹn gbẹnu sàn. Ayé ìjọ yẹn, ẹ gbà bẹ́ẹ̀, ayé ìjọ yẹn. Ẹ bàbá wo, àbẹ́yìn ìyá wo, ayé ìjọ yẹn nìyẹn. Bàbá tó bá lead wa into right path, yes, I mọ̀ pé yes, what he's saying is right, then we follow. Automatic ni wọ́n sọ fún yàn. But if it's not clear, no, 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 I must say no, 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 no. Where are you going? Bó lẹ̀ ń lọ? Why are you driving to? What do you mean? What's this? What's that? I'm a bit question. We question it. We have to question you, sir. We do respect. I don't believe in all this. Baba sọ pé ká má kàn máa lọ bí ẹran ẹ bàbá kú díẹ̀ ẹ pé that statement ló ń pa ọ̀ràn Yorùbá. Ẹ wò gbàtọ́ ní wọ́n kọ lẹ́tà yẹn, that letter mo máa tún supposed not to be dated. Ó fa wago sẹ́yìn gan. Adé ń sọ oríṣiríṣi, adé sọ pé ó ń fa wago sẹ́yìn pé àṣírí ni. Ṣé yẹn nìkan ni? Gbogbo leakages ńkọ́? Ẹ wo ẹ̀yin youth, we have to stand up. Èmi gan ti dàgbà, I will be 60 soon. We have youth, you have to stand up. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, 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 ẹ dìde, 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 ẹ̀yin youth, ẹ dìde, ẹ dìde. Ìkan tó ń ṣe fáwa nìyẹn, àwọn ò ní gbà kan ṣe fẹ́yìn youth sìn. Bẹ́yìn ṣe dákẹ́ yìí làwa náà dákẹ́, ta wò wọ́n títí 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 ta fi débi ta wà lẹ́nìí. So I don't, àwọn ò ní wá nígbà kán wọ́n tún jẹ́ káà náà kẹ́ kán dánmọ̀ ẹnu yín bí wọ́n ṣe ṣe fáwa ẹ̀, ká máa ṣe bàbá sá bàbá sá tàdé pé kan tó ń ṣe dáadẹ́ ní sọ̀rọ̀. That bullshit have to stop. Ẹ dìde, kẹ́ sọ̀rọ̀ sókè. I take back to kẹ́ lead. Máa stop video yìí bí báyìí. Let them come, bring it on, and I'm gonna say a lot of things tẹ́ ẹ fẹ́ gbọ́ ẹ̀ máa sọ síta. Gbogbo àwọn tí mo ti sọ ẹ lọ yẹ̀wò ẹ̀. People should start finding it out. Kán kó ra wọn bọ́ta. Ẹ mọ Yorùbá new òmìnira account ní kẹ́ fowó sí. Kán lè ó máa support wa fún security tá a máa fi ṣe rally. They are not even saying about that. Wọn ò sọ ń pa rally, wọn ò sọ ń pa ẹ̀ rárá, wọn ò sọ ń pa security. Bàbá ò bọ́ta wá sọ ń pa ẹ̀ fún wa. Then ó kì í bọ́lẹ̀ dé nothing. Ṣáà ní sọ̀rọ̀ ni. I'm fighting for my own generation. For our own generation, ọmọ tèmi lèmi jà fún. Mi dẹ̀ nígbà torí èèyàn kan kó wá kó àwọn ọmọ tèmi sínú ẹrú. And that's the mistake Awólọ́wọ̀ did. Nítorí pé kò sẹ́ni tó sọ̀rọ̀. Láfa ló kọ ẹrú dè ní. Ẹ̀hún là ń báyìí for over 62 years. Same system àwa tún alájúlẹ̀ kó wá ṣẹlẹ̀. Àwa ní sọ̀rọ̀, àwa ní question loyalty, àwa ní question on capability leadership tó wà ń bẹ̀. Wàláì, àmà question pa. I will voice out. Kò sí ọ̀tẹ́ fẹ́ ṣe. I will voice out. Gbogbo tẹ́ ní ojú wọn bullet lọ, but tọ́nà bá fún ṣe ni. Èmi sọ bẹ́ẹ̀ fún yín. Tọ́nà bá fún ṣe ni. Ẹni gbogbo ẹ̀yin wòrè wo. Gbogbo máa pàdánù ní kọ̀ọ̀kan ni gbogbo yín. Tẹ́ bá nílẹ̀ Yorùbá ni gbogbo yín máa pàdánù ni. Gbogbo yín tẹ́ ń parọ́, tẹ́ mẹ́ pé Yorùbá nation kọ́ lẹ́ ń lọ, tẹ́ ń parọ́ pé tẹ́ ń parọ́ Yorùbá nation, ayé yín máa bàjẹ́ ni, ọ̀nà yín máa dí mi délé láìpẹ́, ẹ ní lálàáfíà. Ewu gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe rí tó ń sunkún tí gbogbo ń pa yí kéke. Ẹ̀yin wọ́n tún wọ́n ń play game nínú rubbish. Ṣé game ló kàn sí ni? Ṣé game ló kàn sí ni? Ẹ̀yin youth, ẹ gbogbo ẹ̀wọ́ yín ló wà sí. We gonna push you youth out from the shell, take over the government of Yoruba land.
You youth come together and bring out the glory in you out. Wọ́n ṣe pa glory títí wà lélẹ̀ bá ṣe ń ṣe káàkiri from one kini to another. Ẹ̀rí ẹni tó ní masters, gbogbo wọn ọ̀kadà náà ń wà, wọ́n ń pa ògo, but àwọn ọmọ títí wọ́n ń lọ léèwé. Ṣé ọmọ tèmi ń sìn tó máa fèmí ta ọmọ bàbá Akíntóyè ní Nàìjíríà yẹn, ọmọ bàbá Akíntóyè máa ṣáájú ọmọ mi ríṣẹ́. Iṣẹ́ náà dẹ̀ iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì ló máa jẹ́ because they are inside the system. Ọmọ bàbá Akíntóyè máa ná níṣẹ́ because inside the system pẹ̀lú àwọn politician tẹ́lẹ̀. Ibi tẹ́ ti lè rówó nílẹ̀ Yorùbá nìyẹn. Nílẹ̀ Nàìjíríà, unless you are a politician, you do politics, ibi tẹ́ ti lè rówó nìyẹn. And can you take, we don't want ah fẹ́ bàbá sọ pé máa fẹ́ màmá sọ pé nobody, no king, nothing. Let's be free and fair in anything we do. Ká máa wọ́n torí Ọlọ́run. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n torí Ọlọ́run pẹ̀lú ìdàtúnjẹ ọmọ ilẹ̀ Yorùbá fún 62 years. The same shit that you fẹ́ continue. Fún sọ pé no, I want you want Yorùbá nation. Ẹ fẹ́ máa kọ́ lọ kó ẹrú second time. Ẹ̀yin youth, ẹ gbọ́dọ̀ dìde o. You have to stand up. That rally is going to hold and all the youth has to stand up. All the youth have to stand up. And they might declare, it will be declared by the grace of God. It will be declared by the grace of God. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ni. Òótọ́ ní ká máa sọ òun. Ẹ mú kí gbogbo Yorùbá, ẹ má bínú bóyá nǹkan tí n bá sọ, ẹ tó bá bínú, òun ló ní wàhálà ẹ o. Mi ò rán yín o. Ẹ tó bá bínú, òun ló ní wàhálà ẹ o. Ẹ tí ò bá mọ̀ nǹkan tí mo sọ, kó máa gbọ́, kó listen sí, kó change àti kó na ẹ ṣáà hà yín ní nǹkan tèmi ń tà láti ẹ ṣáà hà yín. Tó máa gba báyẹn wo kí ìbẹ̀lẹ̀ ń lọ, ṣé kòtò ní, ṣé kòtò ẹ máa wo bẹ̀. Níbo ni game yẹn tàn lọ? Mo ti sọ oríṣiríṣi ibi tí game ń tàn lọ, bọ́yẹn máa ń tàn wá tàn wá tàn wá tàn wá tàn wá tá máa kọ́kọ́ sínú kòtò gbìrì. Mo kọ́ máa bẹ̀sẹ̀ aṣáà fi wọ́n lẹ̀, àgbàlagbà ní ọmọdé ní àkó ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ all those excuses ẹ yọ kúrò, à nídìí ẹ̀ mọ́. We don't want excuses. We want somebody who's going to tell us this is this and that is that and here we are and here we are. That's all. Ẹ ṣé gan-an gbogbo Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yẹn. Ok, ẹ subscribe sórí Black Lion. Ẹ tó bá fẹ́ máa rí, ẹ máa subscribe. Máa bọ́ síta díẹ̀díẹ̀ sí i, ó dà pé máa tún máa jáde láìpẹ́ láìpẹ́ léra wọn. Ó dà pé ó ń pẹ́ jù. So we have to be letting things out. I don't hide anybody. I'm not going to hide anybody. I'm not going to sweep anything under the carpet at all. I'm not going to do that by the grace of God. Ẹ ṣé gan.